I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Ìyá dùn, ìyá dùn ni. Ìyá dùn, ìyá dùn ni. Ẹni bímọ kó tọ́mọ rẹ̀ kó lè jèrè, háhá, ìyá dùn ni. Ẹni níyà kó tọ́jú ìyá rẹ̀, ìyá dùn ni o, ìyá dùn ni. Ayé, ayé ń fẹ́lẹ́rẹ́. Ìjì lọ́tún ló sì ẹ̀ o. Ayé yóò ìtàn ń bẹ, àrọ́bá ń bẹ, tọ́jú lé o rọ̀rọ̀ ayé.
Wow, I can't thank God enough. Welcome, my darling.
Home sweet home.
Great.
Ah, mommy.
Glad you. Ah, I'm so happy. Eh? Bó wá rù lójú mi o.
Mummy, mi ò rù. Ah, mi ò rù at all. Èmi tí mo ti sanra sí.
Eh?
Mi ò rù, mummy.
Sister mi, mo miss yín o.
I know, I know, I know.
But mummy, ẹ jẹ́ kán wọlé kán freshen up náà kán lè jẹun.
Ah, Amade o. Amade o. Ọ̀rọ̀ oúnjẹ yìí ni.
But honestly, I really think there is something about this food because àtẹ̀kọ́ náà oúnjẹ yìí ṣó fi nǹkan sínú oúnjẹ fún mi ni.
Alábòsí làbúrò ẹ̀. Ẹni tó bá gbọ́ bó ṣe ń kígbe oúnjẹ oúnjẹ oúnjẹ, wọ́n á ṣe ìbí bẹ́ẹ̀ náà ló mú oúnjẹ dá tó o. Ṣé ìwọ ló dá gbogbo ìwọ ló dáná yẹn?
But mummy, ẹ kàn bá mi dá sí mi náà.
Má tiẹ̀ worry, mummy, èyí náà ẹ fi sílẹ̀ náà, ẹ jẹ́ kó ṣáìn.
Ẹ ò sister mi, gbogbo mídìmídì tẹ́yìn tí ẹ ń jẹ yẹn, òyìn ti lọ. Oúnjẹ Nàìjà gidi traditional.
Ṣé wọ́n sọ pé mi kì í jẹ oúnjẹ Nàìjà lọ́hùn ni?
My darling. Oh God.
Adio.
Ó níyàn tó máa gbé ẹran wá fún mi. Tó bá ti gbé, ta ló tún wà ńbẹ̀? Ó yá.
Ah, Alájà, ẹ káàsán ma.
Ah ah. Bísọ́lá, káàsán, ṣàlàáfíà.
Yes ma. Àdúpẹ́ ma. Bí mo ṣe ń jáde lọ lẹ́ẹ̀kan làdí ó sọ fún mi pé ọmọ yín ṣẹ̀dé.
Ah, àwọn aráàlú òyìnbó ó ti dé.
Yes ma.
Olúwa ṣeun.
Ṣé kí wọ́n lọ kí wọ́n sìn ni?
Kò sílé o. Bó ṣe ti jí báyìí lónìí, òun fẹ́ dọ̀dọ̀ lágbájá, òun máa dọ̀dọ̀ tàmẹ̀dò, òun ti mí ìsìlẹ̀ àkáṣègbè, ó ti lọ́ ń tiẹ̀. So bóyá tèmi náà bá máa fi padà dé láti ṣọ́ọ̀bù torí mo kàn ní sáré dé ṣọ́ọ̀bù kí n yọjú sí wọn fẹ́rẹ́, èmi náà padà bọ́lé láìpẹ́.
Okay ma. Ah, yes ma. Ẹ má pẹ́ ma.
Ó dà, mi ò ní pẹ́.
Yes ma.
Adio, ẹ̀hẹ́n, tẹ́ni tó fẹ́ gbẹ́sẹ̀ ran ọba ti dé, kó lọ sókè.
Kó lè jèrè ìyá dùn ni. Ẹni níyà kó tọ́jú ìyá rẹ̀, ìyá dùn ni o, ìyá dùn ni. Ayé, ayé ń fẹ́lẹ́rẹ́. Ìjì lọ́tún ló sì ẹ̀ o.
Ọkọ mi àní ó gbé sórí kọ́bọ̀dì yẹn sẹ̀.
Ibẹ̀ náà mo gbé sí.
Ayé yóò ìtàn ń bẹ,
Ah.
Kò ṣe.
àrọ́bá ń bẹ, tọ́jú lé o ẹ̀.
Ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Kí nìyẹn?
Month wo la wà yìí?
Kí ló ṣẹlẹ̀? Why you asking?
Mummy, kí ni next month? Mummy, next month is my birthday.
I couldn't have forgotten now, but you were confusing me. Mi ò gbàgbé. Èyí tá bẹ̀rẹ̀ yìí báyìí nísìnyí. So what are your expectations? What do you want me to do for you?
Mommy, share birthday mi ọ̀tẹ̀. I want to celebrate it in a grand style.
Mm.
When I say grand style, I mean grand style. Ara ọ̀tọ̀ ni mo fẹ́ kó bá dé. Nǹkan tí mi ò ṣe rí ni mo fẹ́ ṣe. The kind of nǹkan tí mi enjoy rè, òun ni mo fẹ́ enjoy.
Ẹ̀yin aráàlú òyìnbó máa dé o. Grand style, you say. So what will that be? What do you want me to do?
No, mommy, I'm not expecting any financial gift from you.
Oh, okay.
Mm-hmm.
So, what is this grand thing that you're looking forward to?
Mommy,
Yes, my baby.
for this year's birthday, mo fẹ́ kí bàbá tó bí mi wá present ní birthday mi. I want to enjoy my father's love. I want to feel my father's presence.
Ìyá Dùnní. Ìyá Dùnní. You know, there is nothing, absolutely nothing that I cannot do for you. But this kò ní possible.
Mommy, why?
Kò ní possible.
Why? Mommy, why tẹ̀ ṣe máa sọ pé kò ní lè possible? Mommy, mi ò ṣàkéré jù láti mọ bàbá tó bí mi. There is nothing that can be better than that. In fact, it's the best thing tó lè ever ṣẹlẹ̀ sí mi. Even tó bá jẹ́ pé wèrè ni. I want to see him. I want to feel his love. I want to have him.
Ìyá Dùnní. Ìyá Dùnní. I mean, ẹni tí ò mọ bá ṣe rú oyún débi tó máa wá mọ bá ṣe tọ́mọ dàgbà di bó ṣe dàgbà yìí kò lẹ́tọ̀ọ́ àti máa ní àǹfààní àti máa bọ́mọ ṣe. He doesn't have a place in our lives. And I can't just bring him into our lives now.
Mommy, Mommy, nǹkan tí mo fẹ́ tó dẹ̀ máa múnú mi dùn nìyẹn. Tó bá jẹ́ bùkíjẹ ni bàbá mi, ẹ jẹ́ kó bù mí jẹ. I want my father present.
Johnny, Ola, Ìyá Dùnní, Ìyá Dùnní, it's not going to happen. Choose something else. You know there's absolutely nothing I'm not going to do for you. Ask me for any other thing, not eléyìí tó ń sọ yìí now.
Mi ò fẹ́ nǹkan kan tó wá better. I'm going for the best thing. And the best thing tó lè ṣẹlẹ̀ sí mi ní birthday mi, òun ni kí n rí bàbá mi, kí bàbá mi wá pẹ̀lú mi ní birthday mi.
Oh, sugar. Okay.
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 Yes.
Yes.
Ìyá dùn, ìyá dùn ni.
You know I'll always do anything for you.
Ìyá dùn, ìyá dùn ni.
And I want you to be happy.
Mummy, ẹ ṣé.
Ẹni bímọ kó tọ́mọ rẹ̀ kó lè jèrè, haha, ìyá dùn ni.
Can I sleep now? Enough of the mushy mushy.
Ẹni níyà kó tọ́jú ìyá rẹ̀, ìyá dùn ni o, ìyá dùn ni.
Mummy, honestly, ẹ lè mọ bínú mi ṣe dùn báyìí. Honestly, oorun tí mo máa sùn lénìí, ara ọ̀tọ̀ ni.
Ayé, ayé ń fẹ́lẹ́rẹ́.
Birthday mi, ara ọ̀tọ̀ ni.
You're already looking forward.
Ìjì lọ́tún ló sì ẹ̀ o. Ayé yóò. Ìtàn ń bẹ, àrọ́bá ń bẹ, tọ́jú lé o ẹ̀. Ẹjẹ́ á sọ̀rọ̀, ẹjẹ́ á sọ̀tàn fámọ́ o, kọ́mọ kó lè mọ òkodoro, òkodoro ọ̀rọ̀ ayé. Ìyá, ìyá dùn ni. Ìyá, ìyá dùn ni.
Ìyá Dùnní ò mọ̀ wípé igi tá a gbìn tí ó sèso kò ní ìwúlò kankan fún yàn. Àbí? Anyway, kòkó so, kòkó ò so, igi ẹyẹ gbó, Àbáṣà torí iṣu jẹ̀pọ̀, àtorí epo jẹṣu. I just want my daughter to be happy. I can't believe this.
Yeah, mo ń gbọ́ ẹ̀sìn. Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Kí ló ṣe? Oh, okay, all right. Okay. Màá wá, màá wá. Mo rántí, ṣebí next month ló pè é sínsìn. Ah, ṣé bẹ́ẹ̀ náà mo wá gbàgbé nǹkan tó ní. Mo rántí. Màá wá, màá yọjú. Yeah. Okay, láyọ̀ la máa fi pàdé ṣùgbọ́n. Ó ṣé. All right.
Kúnlé, kí ni gbogbo rubbish tó ń bá mi perform yẹn náà? Náà sọ fún mi, kí ni gbogbo nonsense tó ń ṣe tí mo dẹ̀ ní tó ń fojú mi rí inú ilé? Má tiẹ̀ má mi rí òṣì kankan fún mi because mi ò ní fẹ́ rí. Jọ́tà ló bá sọ̀rọ̀, ṣé Débọ́lá kọ́ ló bá sọ̀rọ̀ tán sínsìn? Má dìbọn fún mi rárá rárá. Jọ, ṣé Débọ́lá kọ́ ló ń bá sọ̀rọ̀ ń sìn? Àbóyè bí àmì ò gbọ́.
Jáde, calm down. Ṣe sùúrù.
Okay.
Òótọ́, Débọ́lá ni mo bá sọ.
Good.
Nǹkan tó ń bá mi sọ ṣe nǹkan tó special.
All right.
Ọ̀rọ̀ Ìyádùnní ló ń bá mi sọ.
Ìyá olóṣì wo ló dùn ni?
Ọmọ tó sọ pé òun bí fún mi, òun ló ń sọ fún mi. Ó dẹ̀ ń sọ yẹn, kọ̀ dání pé kàn ń sọ̀rọ̀ ságbọ̀n ni. Torí mi ò rò pé bímọ kan fún mi, ọmọ kan lọ́wọ́ ẹ̀ débi pé máa bí pé bóyá òótọ́ ló ń sọ. So wọ́n tó kàn ń bá mi sọ ni.
Ọlákúnlé, ó mọ̀ mí o, mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa. Èmi gan mọ̀ wípé kápẹ́ńtà ẹ̀ wọn ò bí ire kó fẹ́ yín yọ̀ṣọ́. Mo mọ̀ pé wọn ò bí ẹ re, ìwọ náà dẹ̀ mọ̀ pé wọn ò bí ẹ tó bẹ́ẹ̀. Wọn ò bí ẹ dá kó kúrò nínú ilé yìí kó sọ fún mi pé òun lọ wá ìyá olóṣì kan tó dùn ní or whatever you call it. I'm not even interested. The only thing I'm interested in is your moving out of this house. Wàá rí mi wò bí ìran tó bá dán wò, wàá dán tán.
Ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ ilé, ọ̀rọ̀ ilé, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ilẹ̀, níbo ló máa já sí?
Ṣoṣù fẹ́ jáde àbó lọ? Anyway, bá mi.
Ọ̀rọ̀ ilẹ̀ yìí, níbo ló máa já sí náà? Ọ̀rọ̀ ilẹ̀ yìí ó, níbo ló máa já sí náà? A ò lè bímọ ní sọ ewúrẹ́, ó lọ́jọ́ wọ́n ní sọ àgùntàn.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Woo!
Hip, hip, hip.
Hooray!
Hip, hip.
Hooray!
Hip, hip.
Hooray!
Oh my God.
Ah!
God bless you.
Amen.
Happy birthday to my beautiful sister.
Thank you. Ọlọ́jọ́ ìbí ìjọ kan ẹ̀ o. Ṣé wéré ẹ̀ kó dá wa lóhùn. Ẹ̀ ọlọ́jọ́ ìbí ìjọ kan ẹ̀ o. Ẹ̀ rè kó dá wa lóhùn.
Okay, I need you to cut your cake now.
Okay.
And
Ẹ bẹ́ẹ̀ ṣe fídíò.
Thank you, darling.
we're going to do that at the count of three, right? Is that fine?
Yeah, fine ma.
Okay, so here we go.
Tí máa fẹ́ ṣèkà fún yín nísìnyí tí bá sọ pé gbogbo orúkọ mi ní kẹ́ spell nǹkan.
The whole of Iyadunni.
Yes.
It's going to take time. That'll be too long, Abby. So let's just do 1, 2, 3.
Okay, that's fine.
1,
Two.
2. Are you ready?
I'm good.
3. Happy birthday, my darling.
Hey! Thank you. Èmi máa kọ́kọ́ jẹ cake mi. Wọn ò ní fẹ́ lómi ṣe mí.
Ó yá, ó yá, ó yá, gẹ́gẹ́ bí mo bẹ̀rẹ̀. Ah, kí ló dé gan? Jẹ́ ń jẹ díẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó wí tiwa ló ṣe rà náà. Ah, ah. Tí o ti rí àdùn.
It's my birthday.
Bọ́lá, báwo ni?
Kúnlé, jọ̀ọ́, lẹ́yìn ènìyàn, má wá sílé mi mọ́ o. Má wá sílé mi mọ́.
Ó rántí cousin wa yẹn ni? Tó máa ń parọ́ pé òun ò like cake, táwa lọ wá lọ rí.
Hello, everyone.
Daddy!
Yadu, how are you?
Fine, Daddy.
Happy birthday to you. This is your cake. This
Wow. Wow. Ẹ rí pé colours yẹn match ni. You got my favorite colors.
Wow.
Ah, we have another cake. A máa jẹ cake gan léni o.
And gift Terry.
Gift wá fún mi, you see? Thank you, Daddy.
You're welcome.
This is beautiful.
And here's a card. I'm sorry. I'm sorry. I don't. For everything. I'm sorry.
Thank you, Daddy. Thank you. Happy birthday to me. Daddy, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní 1 minute.
Oh, okay.
Ẹ jókòó, sir.
Torera.
Yes, sir.
My drink, sir.
Yes, sir. Ẹ feel at home, sir.
No, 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 no. I'm very good.
Yes,
How about cake?
I'm very good. Very good.
Ẹ ń bínú sí wa ni.
At all, at all.
Ẹ ṣé, sir.
And what is it?
Mommy, kí ló tẹ ṣe máa ṣe bẹ́ẹ̀ sí Daddy? Why tẹ ṣe máa disgrace wọn bẹ́ẹ̀ yẹn? Why would you even do that?
Iyaduni, this is my house. And I can entertain whoever I choose to.
But not somebody like my father. Why would you disgrace him right in front of everybody?
Young lady, you requested that your father come to the house for your birthday, and I allowed it. Ṣé dandan ni pé ká sọ̀rọ̀ ni? Ṣé dandan ni pé kí n bá ṣe ni?
Mommy, Mommy, Ọlọ́run ọba gan, àìṣẹ̀ ó ń dáríjì wá. Mommy, why not find a space in your heart to forgive your husband? My father.
Young lady, leave my room. Now.
I'm so sorry, Daddy. Inú mi ò dùn at all pẹ̀lú bí mọ́mí ṣe treat yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà má bínú sí mi.
Ah, mi ò lè bínú sí Ìyádùn ni mi. Nítorí Ìyádùn ni ìdùnnú mi. Hmm? And I'm so happy you're pleased with me. So.
Daddy, why would I not be pleased with you? Ṣé mọ̀ pé tẹnitẹni ni? Ẹ wò, irrespective of nǹkan tó ti ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti mọ́mí, nǹkan tó máa jẹ́ ìdùnnú mi ni kẹ́yin méjèèjì padà kẹ́ wà together against all odds.
Okay. Mo ti gbọ́. Jẹ́ lọ bẹ́ẹ̀ mú birthday gift ẹ wá lókè.
Bá ò gbàgbé ọ̀rọ̀ àná,
Thank you, Daddy.
Yeah, I love you, babe.
ẹnìkan àbá ṣeré. Bá ò gbàgbé o, a ò ní rẹ́nìkan àbá sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi dà mí wọ́n dọ̀rẹ́ mi ọ̀dàlẹ̀ di méjì.
Daddy, ẹ ṣé gan. Ilé ìkọjá pé mo like it. I love it.
Mm.
Ọlákúnlé, jẹ́jẹ́ ni mo dúró, kì í jẹ̀bi ẹjọ́. Jẹ́jẹ́ ni mò ń lọ, kì í jẹ̀bi ìjà. Ọkọ kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ìwọ lórí oláyà, ó gbé ọmọ ẹ wá ká mi mọ́nú ilé. Ó rò bí mi ò ní mọ̀ àbí? Ọlákúnlé, nǹkan tó ń fa yìí tó bá já, agbára ẹ̀ ò ní ká. Kódà agbára tèmi gan kò ní ká.
Ẹni tébi ò parí ò lè mọyì ayọ̀. Èèyàn tíyà ò jẹ rí ò lè mọyì ọrọ̀. Èní ni mo fẹ́ lè sọ pé inú mi dùn jù látijọ́ tí mo ti délé ayé. Àbí torí èní ni ìgbà àkọ́kọ́ tí mo lè rántí tí bàbá mi fìfẹ́ hàn sí mi. My father hugged me. Ṣùgbọ́n kí ló lè fà á tí Alájà ò ṣe fẹ́ fojú rí bàbá mi? Ṣé bí ìfẹ́ ṣe máa ń dogun láàrin olólùfẹ́ méjì náà ni? Ṣùgbọ́n ó yẹ kí Alájà lè mọ̀, ó yẹ kó lè yé wọn jù bẹ́ẹ̀ lọ. Ṣebí Mùsùlùmí òdodo ni wọ́n. Ó yẹ kí Alájà mọ̀ pé Mùsùlùmí òdodo gbọ́dọ̀ máa ní ẹ̀mí ìdáríjì kádúrà ẹ̀ lè ṣe tẹ́wọ́gbà.
Big sis, oúnjẹ yín ti ready o.
Oúnjẹ.
Ẹ ṣé kí n bá yín gbé wá?
Mo ń bọ̀. Mo ń bọ̀. Ọṣẹ.
Ojú yín tí mò ń wò yìí ó kọ́rẹ́ lọ́wọ́. Ṣé kò ń ṣe pé ẹ̀rù kankan?
No, mi ò rò nǹkan kan. Inú mi ń dùn ni. Remember, today is my day. Mo máa join yín.
Are you sure? Okay, tẹ wá sọ pé bàbá yín gbóúnjẹ yín wá sìn.
No, mo ń bọ̀, máa wá join yín.
Okay.
Daddy, you look really good.
Ṣé gan ni? Oh no, you're looking beautiful as usual.
Daddy, I'm not fine.
Ah, kí ló ṣẹlẹ̀?
Daddy, I like to go straight to the point.
Because I've been wondering for so long. Mo ń wò pé kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti mọ́mì kọ̀ọ̀kan. Ẹ̀yin ò sọ fún mi rí. Mọ́mì náà ò sọ fún mi rí. But mo mọ̀ pé she's so bitter towards you débi pé wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ kéèyàn sọ̀rọ̀ yín lẹ́gbẹ̀ẹ́ wọn débi tán fẹ́ rí yín sójú. I'm bothered. I'm curious.
Dunni.
Yes, Daddy.
Jẹ́ kọ́kọ́ commend ẹ̀ náà, I mean, for coming out. Lórí ìbéèrè tó béèrè yẹn. Letting your feelings known. Inú mi dùn gan. Àmọ́ ṣe rí ìbéèrè ńlá ló béèrè yẹn tí kò gba ẹnu mi láti dáhùn. I'm sorry.
Well, it's not really a big deal for me láti ti mọ nǹkan tó ṣẹlẹ̀. I'm more concerned about reconciliation and unity. I mean, it is my desire pé ká ní an ideal family, like father, mother, àti ọmọ. Daddy, you are the head. Bàbá lẹ jẹ́. And I know you can make it happen.
Ìyá Dùnní.
Yes, Daddy.
Màá ṣàlàyé díẹ̀ nínú nǹkan tí tó ṣẹlẹ̀. Ìyàwó tí ó wà nílé mi sí Jádesọ́lá, ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àti màmá ẹ̀.
Wow. Wow. Wow.
Nígbà tí iṣẹ́ gbé wá sí ìlú ọ̀dọ̀ tiwa, kò níbi tó máa wà ju ọ̀dọ̀ wa lọ.
Ọ̀rẹ́ mi.
Oh.
I'm fine. Oh, you are not looking bad as well. Mi fẹ́ náà. Like you, have you seen me for long? Tó wá ṣe bẹ́ẹ̀ ni kò ti rí mi tipẹ́. Mojú wọn náà ni. Ah ah, ìwọ tó wà ń lé ọkọ ìwọ. Uncle Kúnlẹ̀ wò kò wí mí náà kí mi náà wá disturb yẹn mo bọ́rọ̀ ṣe wà yìí ṣeré. Ah, ìṣirò ló gbà ọ̀rẹ́ mi. Àbọ̀dẹ̀ ṣe wà yẹn, ọ̀rọ̀ létí kúrò lọ́rọ̀ mi nìyẹn. Tẹ́ bá dẹ̀ ti fààyè gbà mí báyìí, kí ni mo tún wá?
Sí nǹkan tó tẹ̀ tó ń wá.
Ọ̀rẹ́ mi.
Jádesọ́lá, ilé ni ilé ẹ̀. You are always welcome anytime.
I trust you. I trust you.
Èmi àti Kúnlé ti jọ sọ.
Okay.
Ọ̀rọ̀ ló gbọ́ tí ọ̀rẹ́ ẹ̀ sọ yìí.
Okay.
You can be here for
Oh, Kúnlé, ẹ ṣé, ẹ jẹ́ n kúnlẹ̀ fún yín, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni. Ọ̀rẹ́ mi, jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣé.
Just make yourself comfortable.
Thank you so much. Ọ̀rẹ́ mi, ọ̀fà, ebi ń pa mí.
Jádesọ́lá.
Mo wá fi kíní sí o. Ah, Uncle Kúnlé. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sà.
Sure, okay.
Ẹ sà, ṣé gbogbo ẹ lọ dáadáa lénìí?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé wàá okay?
Àti ètò ní kúrò bẹ́ẹ̀.
Olúwa ṣeun.
Iṣẹ́ tiẹ̀ náà kan.
A dúpẹ́ fọ́lọ́run.
Ah, bí mo ṣe wọlé sí mo rí pé òun kọ̀ọ̀kan lábẹ̀bẹ̀.
Oh. Needle and thread tí mo fi sórí tébù kí tó lọ sùn lánàá, mo wá fẹ́ ránṣọ mi, so wá jábọ́ sí abẹ́ tébù ni mo ní kí n mú.
Oh, okay.
Yes, sir.
Ah, báwo ni ṣé Débọ́lá ti dé?
Rárá, kò tí dé, mo ti pè lórí fóònù náà tí ń bọ̀.
Oh, okay.
Yes, sir.
Kò sí problem.
Yes, sir.
All right.
Yes, sir.
Ó mà ṣe o, ọ̀rẹ́ ni mo pè ẹ́, aṣọ ta ni ẹ́? Àṣé kòkòrò tó foyin sẹ́nu, olóró tó ń tàyàn nídìí. So o ti ní plan tẹ́lẹ̀, kó tó ní ká gbà ẹ́ sílé. Wow! Ìkà ni ẹ́!
Kí ló dé tó fẹ́ pè mí pa? Kí ló ṣẹlẹ̀? Ṣé mi nìkan ni? Kí ló dé tó ń pè mí bẹ́ẹ̀ ni pé mo fẹ́ dákú? Kí Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ gbọ́? Kí ni mo ṣe tẹ́nìkan ṣe rí? Dá mi lóhùn. Kí ni mo ṣe téèyàn kan ò ṣe rí? Ẹ ṣó fẹ́ gbọ́? Sórí ilé ayé tàwa yìí, overtaking is allowed. Let the strategic snatcher win. And you want to know what, baby? I won. Deal with it.
Really?
Yes, really.
Jádesọ́lá.
Hmm?
Tó bá jẹ́ pé béèyàn ṣe máa ṣe nìyẹn, tó máa mú jẹ, kò sí wàhálà. Àmọ́ tó yóò bá ní ṣe bẹ́ẹ̀ kó mú jẹ, wá kó ní tiẹ̀ níwájú.
Ọlọ́run preach ní jàre.
Kúnlẹ̀! Ìgbín tó ń sáré àti fẹnukanyọ̀, àtajá tó ń sáré àti dábò ẹkùn, eré kan náà lọ́jọ́ ń sá. Gùdẹ́!
Ẹ kí ló ṣẹlẹ̀, ọkọ ìyàwó? Kí ló dé? Ṣó fẹ́ tẹ̀lé mi? Òkè ó fẹ́ kó gbọ́ kó sọ pé òun ti gbọ́, kó wá padà wọlé, kó wá sọ fún mi pé sorry. Ẹ ìgbà tó ń ṣe tó ń dùn ẹ̀ o mọ̀ ń gbà yẹn. Àbí dá mi lóhùn.
Will you just keep quiet?
Shut up! Do not shut me up. Do not! Because ìgbà tó ń ṣe tó ń dùn ẹ̀, kò síyàn tó bá wa gbọ́. And ṣó fẹ́ gbọ́? Ṣorí right now.
Bí màmá ẹ̀ ṣàṣe mọ̀ nìyẹn. Mo dẹ̀ gbìyànjú láti bẹ̀ màmá ẹ̀. Gbogbo ọ̀nà ni mo gbà. Ó bínú, ó jáde kúrò nílé mi. Nígbà tí mo dẹ̀ bẹ̀ títí tí màmá ò gbọ́, mo fi lẹ̀.
Daddy, mi gbọ́dọ̀ parọ́ fún yín. Nǹkan tẹ́ ṣe yẹn ò dáa rárá o. Kò dáa àtọ́ àtọ́. Nǹkan tí ò dáa kò dáa ló ń jẹ. Ẹ betray mummy nìyẹn náà.
I know. I know. Mo mọ̀ pé nǹkan tí mo ṣe yẹn kò bójúmu rárá rárá. Mo dẹ̀ gbìyànjú láti bẹ̀ màmá ẹ̀. Òun ni ò gbà, òun ló fà kíkọ́rí. Ìgbà tí mo dẹ̀ rí pé kò gbọ́ sí mi lẹ́nu, gbogbo ẹlẹ́kẹ̀ tí mo yàn tí kò dá wọn lóhùn. Òun ló yẹ kí Jádesọ́lá dé ìyàwó nílé mi.
Wow.
Ṣáájú ni gbogbo nǹkan tó fẹ́ yẹn pé kí èmi, ìwọ àti ìyá ẹ̀ ká padà. Ó wù mí náà bẹ́ẹ̀ pé ká jọ máa gbé lábẹ́ òrùlé kan. Ó wù mí. Ìwọ rèé. Ó rẹwà, ó níwà, gbogbo nǹkan tí ó ń wù òbí nínú ọmọ òun ló ní. Wò mí, ẹni tó wà nínú ilé mi kò bímọ fún mi. Báwo wá ni ọkàn mi ò ṣe ní fà sọ́mọ tí mo ní tó wà ń ta láti mú wá sábẹ́ òrùlé mi ká jọ máa gbé papọ̀? Gbogbo nǹkan tó wà nílẹ̀, ọwọ́ ìyá ló wà. Tó bá lóun dáríjì mí léní, èmi náà ti ṣetán láti gbà padà.
Wow. Daddy, this is good news. Ẹ lè imagine bínú mi ṣe dùn tó. Because at least I can see we are heading somewhere. Daddy, see, èmi mọ mummy dáadáa. And I know she's not a difficult person. Ọkàn wọn ò le. Mummy ò lẹ́mìí wàhálà àtọ̀. Gbogbo agídí tó ń ṣe yìí is not really her. It's not her thing. So, mo ń promising pé èmi máa sa gbogbo ipá mi láti make sure pé we are able to achieve our aim.
Ṣé ìyá mi? No. Drink up. Hmm? Come on, drink, come on, drink. It's a new beginning.
Ayé ń fẹ́lẹ́rẹ́. Ìjì lọ́tún ló sì ẹ̀ o. Ayé yóò ìtàn ń bẹ, àrọ́bá ń bẹ, tọ́jú lé o ẹ̀.
Lákùnrin, ibo ló ti ń bọ̀? Níbo ló ti Tí ń bọ̀ sẹ́, ó rò bí mi ò mọ bí tó lọ. Sọ ọ̀nà tí wàá ti Débọ́lá fẹ́ gbà yọ sí mi nìyá àbí? Ẹ́ nǹkan tẹ́ fẹ́ ṣe leléyìí fún mi, àbí bẹ́ẹ̀ kọ́?
Jáde, jáde sọ̀rọ̀. Ọ̀dọ̀ ọmọ mi ni mo lọ, kì í ṣọ̀dọ̀ ìyá ẹ̀.
Ẹ gbà mí o, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ìwọ lọ sọ́dọ̀ ta ni? Ó ń fi ọmọ yọ̀ mí. Lákúnlé, ó ń fi ọmọ yọ̀ mí nítorí pé mi ò bímọ fún ẹ. O ti wá ríyàn kan tó bímọ fún ẹ ní ìta, ibẹ̀ ni wọ́n lọ. Ìwọ ń Fèmí sílẹ̀ nínú ilé, òun yọ̀ lọ, òun yọ̀ bọ̀. Ah! Nǹkan tí mo máa bẹ́ẹ̀ fàṣà, so ti rẹ́dì, ṣé mi ẹ gbé?
Jáde, jáde, jáde. Tẹnitẹni, kìkísà tàtà. Mi ò lè má fìfẹ́ hàn sí ọmọ mi tó bá fìfẹ́ hàn sí mi. Kò possible.
Ah! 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 Lákúnlé, tí mo bá mú ẹ sọ́wọ́ mi, tí mo bá mú ẹ dání, ẹ̀jẹ̀ á gbẹ dànù. Wo ẹ̀jẹ̀ ó máa gbẹ dànù. O ti rẹ́dì fún wàhálà mi àbí? O ti rẹ́dì ìwọ, ó jẹ̀bi ni. Níṣẹ́ nílò kó lọ gbé ìyá ẹ̀, ìyá aláya ẹ̀ àti ọmọ kó wá gbé wọn bá mi nínú ilé. Ìwọ. Ẹ wá, níbo ló mo fẹ́ bẹ́ẹ̀ fà gan ni. In fact, mo mí ìyẹn gan ni. Ṣé mi gbogbo ẹ̀ náà ni? Wo gbogbo orun funfun. Wo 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 tàbá agbèrè ni o. Ìṣekúṣe ni, kò sí nǹkan mi. Wo bó ṣe rí. O ti darúgbó tán. O ti darúgbó tán, ò wúlò fún anybody. Máa bẹ́ẹ̀ fà. Ọmọ nǹkan. Ó dà, mo fẹ́ jà. Lákúnlé.
Ṣé bó ní mi ò wúlò fi hàn kan?
Ó yá nà mí. Ó lè nà mí. Ó lè nà mí. Ó yá, ó yá, pa mí. Fún mi lọ́rùn.
Kí n tún pa ẹ́.
Fún mi lọ́rùn báyìí.
Jáde.
Pa mí, ó lè pa mí. Ó dẹ̀ ní fẹ́ pa ẹ́. Ó dà, mo fẹ́ pa ẹ́.
Ó fẹ́ pa mí.
Lákúnlé, mo fẹ́ pa ẹsẹ̀.
Ṣebí mi ò wúlò mọ́ ni.
Wọ́n torí ẹ̀ mo fẹ́ pa ẹ́. Ó yá, pa mí.
Jẹ́ máa lọ sí ìgbà wúlò.
Mo tún bẹ̀ sọ̀rọ̀, ó tún dá mi lọ.
Jẹ́ máa lọ sí ìgbà wúlò.
Lákúnlé, mo tún bẹ̀ sọ̀rọ̀, ó dá mi lọ. Ó yá, pa mí.
Ajá tó rí ni tójú
Jẹ́ máa lọ ní mi lè pa ẹ́, jẹ́ máa lọ.
Ibo ló lọ?
Ẹ́
Ibo ló lọ?
ajá náà dòun tó
ṣebí mi ò wúlò mọ́.
Ibo ló fẹ́ lọ?
Jẹ́ máa lọ.
ń rí ní igbó.
Ibo?
Ibi tó bá wù mí.
Wọn ò bí ẹrẹ. Kò sí we die here.
Ẹ̀gẹ́ ṣì ní kẹ́sẹ́, ẹni
Lẹ́mi tí mi ò wúlò mọ́.
Ọ̀ lóbi kankan.
kẹ́sì máa tàpá o.
We die here.
Ayé ló kẹ́sì lóró, ẹ̀ṣọ́ níkà.
Come inside. Daddy, wá jókòó.
Okay. Jókòó síbẹ̀.
Ìyá,
Daddy, sit down. Daddy, please make yourself comfortable, okay?
ìyá torí.
Okay, okay.
Daddy, ẹ like station? Ẹ lè change ẹ sí preferred station yín.
Mo ti gbọ́, mo ti gbọ́.
So Daddy, mọ́mí wà lókè, mo fẹ́ sáré lọ sọ fún wọn pé ẹ ti wà sálẹ̀.
All right. Ìyá Dùnní, take care ọ̀rá o.
Okay. Mommy! Mommy! Mommy, mommy!
Ah, what is it?
Daddy ti dé, wọ́n wà sálẹ̀.
Daddy ta ni?
My dad!
Báwo ni yẹn ṣe kàn mí?
Kẹ́kọ̀ọ́ wá yọjú sí wọn ni.
Ah, Ìyá Dùnní, you said you wanted to know your dad. You said you wanted to see him. And now you have him. So why are you involving me? Kí ló kàn mí?
Mommy, Alhaja.
Look, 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 look here. I don't have any business with Kunle. Mi ò bá lọ́rọ̀, mi ò bá ní business. Ìwọ ló fẹ́ rí bàbá ẹ̀. And now that you have him, both of you can do whatever you like. I'm not interested and I don't kick against it. But don't be involving me in your discussion with him, okay? As you can see, I'm fully dressed. Mo ń bá ọjà títí mi lọ. Is that fine?
Ìyá Dùnní,
Yes, Daddy.
jẹ́ kí n máa lọ.
No, Daddy, mo ṣì fẹ́ wọ kitchen lọ pé kí n bá yín.
No, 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 my dear. Mo wà okay.
Daddy, is anything that...
No, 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 no. Kò sí wàhálà kankan. Ṣọ́ra mi, yes. Mo honour invitation ẹ̀ ni. Mo gbọ́dọ̀ ní kí n wá, kí ni mi ò ní wá. Because you mean a lot to me. Hmm? But èmi náà fi nǹkan kan lẹ̀ wá pé kí n yọjú sí ẹni.
So ó dẹ̀ máa pè sí kí n sáré lọ gbájú mọ́ àwọn nǹkan yẹn. You get it, sir? Hmm?
Daddy.
Madam, madam, madam. Hmm? Just know that, okay?
Daddy.
All right.
I'm so proud to call you my father.
I love you, my daughter. All right, just call me anytime you want to talk to me. No problem, no problem.
Ọ̀rọ̀ yìí lẹ́yìn níbo ló máa já sí náà? Ọ̀rọ̀ yìí lẹ́yìn o, níbo ló máa já sí náà?
Ìyá Dùnní, kí ló dé? Ojú ẹ̀ yìí kórẹ́ lọ́wọ́ o, ṣé kò sí?
Kò sí. Ṣùgbọ́n ṣé mọ̀, kò sí àti nǹkan kan jọ máa ń rìn ni. Mummy.
Yes.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ dáríjì Daddy.
Ìyá Dùnní.
Mummy.
Dùnní. Ah ah. Kí ni problem ẹ gangan? No, tell me. Kí ni problem ẹ gangan? Ṣé o wá fẹ́ ya létí lápá ọmọ ni? Ah ah. Ìyá Dùnní, àbí ìwọ náà kọ́? Àdágbé, àdáfà, àdátọ́, àdákẹ́, àdágẹ̀. Tí mo ṣe ń dá fà ẹ́ kiri látìgbà tí mo ti bí ẹ. Nígbà tó wọ́n rí pa tó ní ẹ pẹ́pẹ́ sí o, ẹ mọ́ mi o, Amẹ́ríkà mo ti fẹ́ lọ school o, Amẹ́ríkà mo ti fẹ́ lọ school o. Ó mà lè yè tí mo náà tó fi wà successful tó fi dé yìí tó wá sọ pé òun wá bàbá kan kiri. Ṣó dà bẹ́ẹ̀?
Mummy, mo mọ̀ pé Daddy lè ti ṣẹ̀ yín, but you need to forgive him. He is a good man and he's.
No, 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 no way. Just hold it there. Good man indeed. Really?
Mummy, mo mọ̀ pé nǹkan tí Daddy ń ṣe ló ń dùn yín. Wọ́n date ọ̀rẹ́ yín. Wọ́n betray yín. But we've heard of worse cases. You need to let go.
I see. So ẹ tí ẹ ti sọ̀rọ̀ débẹ̀.
See, Mommy, èmi understand angle tí yín o. Mo fẹ́ kẹ́ ẹ wo nǹkan from my own perspective also. He has been missing in my life for so long. I need a father figure in my life. For the fact that wọ́n realize mistake wọn and wọ́n ready láti make amendment. Ẹ jẹ́ ká fún wọn láyè. Gbogbo àdágbé àdáfà yìí náà, ó yẹ kó ti sú yín. Ẹ mọ nǹkan tèmi ti ń rò. I'm thinking that tó bá tiẹ̀ jẹ́ pé ẹ fẹ́ kẹ́yìn àti Daddy wà bẹ́ẹ̀ ṣe wà tẹ́lẹ̀, you can just give him the room to just be your friend. Bó tiẹ̀ jẹ́ kẹ́yìn méjèèjì kan máa dá sọ̀rọ̀ lásán, that's something. Ó máa help yín. Ẹ mọ̀ pé kéèyàn tiẹ̀ máa rí alábàásọ, alábàárò. Ó máa help èèyàn mentally. Please, Mommy, think about it. Ó yẹ kẹ́ mọ̀ pé I'm for you, I'm not against you. I'm working in your best interest. Please. Mommy, please now, ìdẹ̀ ronú sí nǹkan tí mò ń sọ yìí.
Bá ò gbàgbé ọ̀rọ̀ àná ò ní rẹ́ nìkan àbá ṣeré.
Mo fẹ́ ṣe tún fine yìí tí màá fine sí jù bẹ́ẹ̀ lọ.
Bá ò gbàgbé o, a ò ní rẹ́ nìkan àbá sọ̀rọ̀.
I want you to be happy and I want to be happy. Mommy, ìdẹ̀ jọ̀ọ́.
Ọ̀rẹ́ mi dà mí wó lọ́rẹ́ mi ọ̀dàlẹ̀ di méjì. Ṣùgbọ́n ń bẹ lẹ́yìn ṣùgbọ́n ọ̀rọ̀ ń bẹ Ọ̀rọ̀.
Hello?
Yes.
Yeah, hello, Jádesọ́lá. Èmi ni Adébọ́lá ló ń sọ̀rọ̀.
Ah.
Báwo ni? Yeah. Listen, Jáde. Mo fẹ́ kó bá mi bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Yes. Bá mi sọ fún un. Mi ì fẹ́ bá ṣe òun àti ọmọ mi. I'm not comfortable with the closeness.
Ah.
Calm down, mi ò bá ìjà. Mo kàn ń sọ ni. Bá mi sọ fọ́kọ ẹ̀ kó dẹ̀yìn lẹ́yìn ọmọ mi. Please, mi ì fẹ́ ní issues o. Whatever, no problem. Kó bá mi jíṣẹ́ fún un. Bye.
Hello? Oríṣiríṣi. Òṣì. Ẹ gbà mí. What? Ó yẹ kí n pe nọ́mbà ìpadà kí n ṣépè fún un. Ṣé o ti rí ayé ẹ lóde? Ẹ́ ṣé o ti rí ayé ẹ lóde? Débọ́lá ní guts láti máa pè mí kémi wọ́n nẹ kó fi òun àtọmọ òun sílẹ̀. Jọ kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri náà? Kí ló wá dọ́dọ̀ Débọ́lá?
Jáde sọ.
Tó ń jáde sọ́lá mi. Má tiẹ̀ jáde sọ́lá mi rárá. Jọ ṣé tí mi ò bá bí ọmọ fún ẹ, ṣé mi ò bí àlàáfíà fún ẹ ni? Mo bí àlàáfíà, mo bí ayọ̀, mo bí ìdùnnú fún ẹ. Ọlákúnlé, tí ò bá dùn ún rí, kò dùn ún wò bó ṣe rí. Ṣé Débọ́lá àti ọmọ ẹ máa padà wá bá ẹ? Wo mo sọ fún wípé mo ní kó ṣọ́ ara ẹ̀, kó má jẹ́ pé mo máa fi ọmọ yẹn nu ẹ̀yin méjèèjì papọ̀ ni. Àwa wí tán, ìyẹn wá ní gẹ́gẹ́gẹ́ kan bí ọmọ kan síta fún un. Ó dùn bí lèmi ò rí bí fún ẹ láti jọjọ ẹ, àbí ẹ kú òṣì. Nǹkan tí mo máa bẹ́ẹ̀ pọ̀ nílé tí màá bá ẹ fà wò wàá rí kú gan-an, wàá ní kó mú ẹ lọ.
Ọ̀rọ̀ yìí lẹ́ níbo ló máa já sí? Ọ̀rọ̀ yìí lẹ́yìn níbo ló máa já sí náà?
No, Daddy, honestly, ṣé o rò pé ọmọ pa ni ìtí mo sọ fún yín yẹn? Ìgbà tí mo wà ní US nìyẹn ti ṣẹlẹ̀ o. But ṣé wá rí lè? This particular one, Nigeria, nígbà tí mo wà ní university now. This particular guy, láàárọ̀ òun ló máa jí wa. Ó kọ́ máa parí, "Rich! I am rich!" Ah ah. Daddy, ẹ̀ mú nǹkan tó wá funny. This guy, this same guy, everybody ló mọ̀ nínú school. Ó máa máa gbé plate kiri báyìí, ó máa fi tọrọ gàrí ni. I'm not joking. Ìwà mọ̀ ó dàbí pé wọ́n sọ pé. Professing without working it is not.
Wow!
Mommy! Ẹ káàbọ̀.
Kúnlé. Kúnlé! Jóná. Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ gangan tó ń wá kiri, tó ń pààrà lẹ́mi lẹ́ẹ̀mẹ́wàá, tó ń lọ tó ń bọ̀ bí ilẹ̀kẹ̀dí, kí ló ń wá? Oh yes. Leave my house. Come. Kúnlé!
Mommy!
Leave my house. I'm talking to you.
Mommy, please no.
Get out!
I will not have you talk to my dad like this.
Leave my house.
Daddy!
Tó tí n bá fún ẹ ní àkọ́gbájú.
Please, Mom, no, now, Mommy. Why would you even embarrass him?
Adio! Adio!
Sá má.
Bọ́ síbí báyìí. Ṣoṣo ọkùnrin tó lọ yẹn, má jẹ́ kí n tún rí ẹsẹ̀ nínú ilé mi yìí mọ́. Ṣó ti gbọ́? Ǹjọ́ tí n bá tún rí ẹsẹ̀ nínú ilé yìí tó ṣílẹ̀kùn fún un, kò mọ̀ pé ṣe ẹ ti tán bí báyìí nìyẹn. Leave my house. Rubbish.
Bá ò gbàgbé ọ̀rọ̀ àná ò ní rẹ́ nìkan àbá ṣeré.
Wọ́n máa kalẹ̀. Èwo ni hun?
Bá ò gbàgbé o, a ò ní rẹ́ nìkan àbá sọ̀rọ̀.
Nonsense.
Ọ̀rẹ́ mi dà mí wọ́n dọ̀rẹ́ mi ọ̀dàlẹ̀ di méjì.
Kí ni nǹkan tí ẹ ṣe?
Wọ́n nílẹ̀ wọ́n wọn turuturu nílẹ̀. Kò tẹ́ yín lọ́rùn. Ẹ tún dé sálẹ̀ lójú gate man. You ridiculed him. Do you know how he would have felt?
Ìyádùnní, I said I don't want to see him in my house. I don't want to see him here. I don't want to see him around me. Mi ò fẹ́ rí ní sàkání mi, mi ò fẹ́ rí ní anywhere.
Mommy, calm down. Calm down. Mommy, ẹ farabalẹ̀ náà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Yeah, what he did was bad. What he did was wrong. Wọ́n ti apologize lẹ́nu. Wọ́n ti show remorse. What else do you want from him? No, kí ló fẹ́ kó ṣe? At least he's still my father and there is nothing you can do to change that fact. Ẹ jọ̀ọ́, okay, yeah, èèyàn tán date ọ̀rẹ́ yìí ni. Now tell me, tó bá wá jẹ́ pé ọmọ ìyá yín kọ́, kí lẹ fẹ́ ṣe? Ṣe fẹ́ pa wọ́n ni? Ah, kí ló dé? Ẹ dẹ̀ sọ̀rọ̀ yín di òṣàkúnlẹ̀ bọ̀.
Ìyádùnní.
Wọ́n dẹ̀, yes, wọ́n dẹ̀ bẹ̀yìn bẹ́yìn bẹ́yìn lẹ́ni gbọ́. Ah, èèyàn bẹ́ẹ̀ lọ́hùn lọ́hùn gbọ́ now. Every time you talk about him, there is so much anger, so much bitterness from within.
Ìyádùnní, is something wrong with you? Are you all right? No, I'm asking you. Ẹ gbà mí. Níkúnlé, tí ò mọ bó ṣe yàn, tí ò mọ bó ṣe yanjú, tí ò mọ bó ṣe dàgbàjọ́ ọmọbìnrin tó fi gùn tó bó ṣe gùn tó lórí ìdúró yìí. Nítorí ẹ̀ ló ṣe wá ń wo ojú mi tó wá ń pariwo mọ́ mi. Nítorí Kúnlé.
He is still my father. Àwọn ni bàbá mi, kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe sí. Do you know what? Ṣebí nǹkan tẹ́yìn fẹ́, òun lè ṣe. You are having it your way. Good luck. I continue. I will also have my way. Alájà. Ṣebí nǹkan tó máa dùn mọ́ mi inú lẹ fẹ́ ṣe. Èmi náà wá ṣe nǹkan tí ò ní dùn mọ́ yín náà ni.
Subhanallah. Wọ́n bí báyìí. This way. Kí ni túmọ̀ gbogbo eléyìí? Kí ni tó kọ́ sí yìí sìn? Ah.
Èmi náà ni. Ìyádùn ni yín ni. Ṣebí ìyádùn ni máa múnú yín dùn ni. Ẹ̀yin wá mú ìdùnnú tèmi. Ẹ dì í mọ́wọ́. Ẹ fẹ́ sọ ọ́ nù. As long as tẹ́yin náà bá ti di ìdùnnú mi mú, nǹkan tẹ́yin náà máa máa rí rẹ̀. Yeah, kò possible kẹ́ máa múnú mi bàjẹ́ kémi wá máa múnú yín dùn. Ṣé ẹ rí mi rí ní club? Ṣé mo ever sọ fún yín rí pé mo lọ club? Mi ò lọ rí. But ìmúra tí mo mú yìí, ìmúra club ni. Ọmọ alájà mi ti wá já o. I'm hitting the club right now.
Ìyá dùn ní onínú funfun bí ìgbà ẹ̀mú lọ́mọ yẹn. Ohun tó ń ṣẹlẹ̀ yìí bàbá mi ló kú wọn. Màdàbẹ́líyàrá. Bàbá mi ló yẹ o.
Àfìgbà tí Kúnlé bà tèmi jẹ́. Kí ni mo ṣe fún ọmọkùnrin yìí náà? Kí ni mo ṣe fún? Ṣé wọ́n ní mọ́dílé mi ni? Lọ́mọ tí mo tọ́ nílànà Ọlọ́run tó dàgbà nínú ọ̀rọ̀ Ọlọ́run wá gbójú sókè wò mí, sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà. Ẹ̀wọ̀n tọmọ mi wọ̀ lọ́mọ tí mo tọ́, ẹ̀wọ̀n tó wọ́ jáde láàrin àwùjọ káwọn èèyàn máa wo ọmọ mùsùlùmí. Kúnlé, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Ọlọ́run, Ọlọ́run ọba, ṣàánú mi, ṣàánú mi.
Ṣàánú mi.
Ìyá dùn ní, ìyá dùn ní. Ayé, ayé ń fẹ́lẹ́rẹ́. Ìjì lọ́tún ló sì ẹ̀ o. Ayé yóò, ìtàn ń bẹ, àrọ́bá ń bẹ, tọ́jú lé o ẹ̀. Ẹjẹ́ á sọ̀rọ̀, ẹjẹ́ á sọ̀tọ̀ fámọ́ o, kọ́mọ kó lè mọ òkodoro, òkodoro ọ̀rọ̀ ayé. Ìyá, ìyá dùn ní. Ìyá, oh, ìyá dùn ní. Ìyá, ìyá dùn ní. Ìyá, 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 ìyá dùn ní. Àbínú funfun bí igbá ẹmu. Ìyá dùn
Ìyá Dùnní, pick your call.
oníwà tútù
Pick your call.
ìpínyà láàrin òbí a máa kó bámọ́ o.
Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi.
Ìpínyà
Ṣàánú mi, mi ò lẹ́lòmíì àfọmọ́ yìí, má jẹ́ kí kankan ṣe é. Bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ níbikíbi tó bá wà. Bá mi dáàbò ẹ̀ bò. Bá mi mú wálé láyọ̀ àti àlàáfíà. I don't want to cry, wa God, please.
ìyá dùn ní.
Ah, pick your phone.
Ìyá dùn ní. Ìyá, oh, ìyá dùn ní.
God, please.
Ìyá, ìyá dùn ní.
Jọ̀ọ́ ṣàánú mi, Ọlọ́run.
Ajá tó rí ní tó jùrù, ajá náà lòun tó ń rí ní igbó. Ẹ̀gẹ́ sì ní kẹ́sẹ́, ẹni kẹ́sì máa tàpá o. Ayé ló kẹ́sì lóró, ẹ̀ṣọ́ níkà. Ìyá,
Kí ló dé? Ó ṣe jẹ́ wípé tọ́mọ tálíkà bá ti wálé olówó, bíi kí wọ́n bà nǹkan jẹ́, bíi kí wọ́n bà nǹkan jẹ́ ni. Àǹtí dùn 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 ni. Ẹ alájà, alájà, àǹtí dùn ni. Bóò ní ṣe ṣe yín? Alájà, ẹ alájà.
Ìyá Dùnní, Ìyá Dùnní, ọkọ mi. Ó bukú o, ó bukú. Ìwọ ọmọ tàtọ́ nílé rí tó dẹ̀ pẹ̀kọ́. Ọmọ Mùsùlùmí òdodo ẹlẹ́sìn. Ó wà lọ mu ọtí àmupara. Jọ, ta ló kọ́ ẹ? Ta ló fọ̀nà ẹ̀ hàn ẹ́? Nítorí nígbà tèmi ń tọ́ ẹ tó ń dàgbà, o ò ṣe pátá, o ò kẹ́gbẹ́kẹ́gbẹ́, mi ò gbóòórùn rí pò jáde ó mutí. Báwo lè ṣe wá jẹ́? Àbí nítorí nǹkan tó lóo fẹ́ tí mi ò ṣe fún ẹ? Ṣé nítorí ẹ̀ ló ṣe wá fẹ́ sọ ọ̀ra ẹ̀ di àrísọkún fún mi? Ṣé nítorí ẹ̀ ló ṣe wá fẹ́ máa bà mí nínú jẹ́, tó fẹ́ máa pa mí lẹ́kún? Mi ò lè jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Kàkà tí máa fi máa wò ẹ́ sunkún tó máa fi máa dà mí láàmú, máa ṣe nǹkan tó fẹ́.
Má ṣe fún ẹ. Torí pé mi ò fi ọjọ́ kan sunkún lé lórí rí. Bó ṣe ń dàgbà, mo máa rí ẹ dùnnú ni. Kò lè wá bẹ̀rẹ̀ nísìn. Nítorí náà, má ṣe nǹkan tó fẹ́. Yes. Má ṣe nǹkan tó fẹ́. Mi fẹ́. Thank you so much, Mom. Thank you for doing this.
Àbínú funfun bí
Ṣé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́?
Aunty, ó tó how many hours tẹ́ ti rí mọ́tò yìí níbí?
Mo kàn kọjá lọ, mo rí téèyàn pọ̀ ń bẹ̀ ní kémi náà wò lẹ́pẹ̀ mí yẹn.
Oh, okay. But ẹ rí traces bóyá anybody tí ẹ kọjá ń bẹ̀?
Mo ń kọjá lọ lẹ́pẹ̀ mi, ṣe fẹ́ máa rope mi báyìí?
Okay, but.
Ibà ni workshop mi wà.
Okay. But ẹ jọ̀ọ́, ìgbà tí incident yẹn ṣẹlẹ̀, báwo ló yẹ ṣẹlẹ̀ gangan?
Ẹ a kàn jókòó síbẹ̀ yẹn, a rí mọ́tò yẹn tó ń bọ̀ báyìí, ṣàdédé dáre tó yà, ó kàn dúró síbi tí ó dúró sí i. Gbogbo orúkọ tí wàá ní pé Báyọ̀ fẹ́ mẹ́kọ̀ ẹ̀mọ̀ arékùn bíbá yìí kò sára tí wọn lè dá. Ìgbà táwa rí pé ó ti ń lọ bí 30 minutes, kẹ́ni bọ́lẹ̀ kò bọ́lẹ̀, kó mú kúrò lójú kan bí tó wà ní kò kúrò. A dẹ̀ rí pé mọ́tò yẹn náà ni ó ń ṣiṣẹ́ kalẹ̀. Wọn la ní ká wá yọjú wò níbi tí ó wà. A kàn rí pé ní ẹ dorí kodò síbẹ̀. Báyọ̀ kú ni, báyọ̀ yè ni, àwọn ò mọ̀. Wọn la fi ní pé ká ké sí ẹ̀yin ọlọ́pàá kẹ́ ẹ wá bá a wò kan tí ó bá ń ṣẹlẹ̀.
All right. My God. Máyì ti kú náà. Ẹ but ẹ jọ̀ọ́, pẹ̀lú face wọn tẹ́ ń wò yìí, ṣẹ́ni tẹ́ dámọ̀ dáadáa ládùúgbò yìí ni?
Ó dàbí ẹni pé ojú yìí ó máa ń gba bíbá yìí lọ, gba bíbá yìí padà. Bẹ́ẹ̀ mi lè sọ pé pàtó ibìkan báyìí náà ń gbé ládùúgbò yìí, torí ọ̀nà tó ó wọ bíbá yìí ó pọ̀.
Ó pọ̀.
Lọ́nà tó gba bíbá yìí kọjá.
Ok, sáàdì wo lẹ sọ pé ẹ̀yin ń gbé náà?
Bíbá yìí ni wọ́n ṣọ́ọ̀bù mi wà.
Ok, workshop yín ló wà níbí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tí ilé yín kọ́?
Ọ̀nà ilé méjì sí bíbá yìí, ṣọ́ọ̀bù mi ló wà ní bíbá.
Ṣọ́ọ̀bù yín ló wà níbí báyìí.
Bẹ́ẹ̀ni.
Angela, ó mọ nǹkan tá a máa ṣe.
Okay.
Sórí pẹ̀lú situation tó wà ní ground nísìnyí, o máa ní láti call ambulance, right? And ká dẹ̀ tètè take all the necessary steps tá a bá máa take.
Okay.
Ṣó ti yé? Pé ambulance nísìn nísinsìn nísinsìn. So.
Hello.
Ah, accident. Ọlákúnlé. Ah, mo dáràn. Accident, ẹ gbà mí o.
Kí ló dé tẹ̀ ń pretend? Kí ló dé tẹ̀ ń ṣe bí kò ń dùn yìí? No, tell me. Ẹ̀yin fi itọ́ dúdú sínú, ẹ̀ tú funfun jáde.
Ìyádùnní, what are you saying?
Why are you pretending? Oh, ẹ ṣàtẹ̀pá wọn. You killed my father.
Me?
Èyí pa bàbá mi kẹ́ lè ráyé gbé.
Ìyádùnní, what are you saying?
Let me tell you something. You will for this.
Dunni.
Ọ̀rọ̀ ìfẹ́ Ló máa já sí náà. A ò lè bímọ ní sọ ewúrẹ́, ó lọ́jọ́ wọ́n ní sọ àgùntàn. Ọ̀rọ̀ ilẹ̀ níbo ló máa já sí náà? Tàbá ní kádìjú, kẹ́ni burúkú dẹ̀ kọjá. Ẹni rẹ̀ tẹ́ rí ẹ, ó má lè bá bẹ́ẹ̀ lọ.
Alájà, ẹ jẹ́ agbọ́kàn lọ́lọ́run, Ọlọ́run ṣe wọ́n rírí.
Àdáràn ló máa jẹ́ kí wọ́n dáràn, ó dín dín ọmọ.
Wọ́n wà lé ìgbà míì láàrin òru, èmi kò jáde bóyá wọ́n tiẹ̀ lè kanlẹ̀kùn.
Tèmi padà bá mi. Tó rẹra, ṣó o rí?
Alájà, mi ì rí wọn, kò síbi tí mi ì wá wọn dé o.
Ha!
Gbogbo club àti hotel tó wà ní estate yìí ni mo wá wọn lọ, mi ì rí wọn.
Mo dáràn, lọ́mú máa jẹ́ ìdáràn odindi ọmọ. Mo dáràn, mo ti pè pè pè, nọ́mbà ẹ̀ ò lọ.
Nọ́mbà wọn ò tí ì lọ náà.
Kò í lọ. Ọlọ́run.
Kò lọ náà.
Kò lọ náà ní mo dáràn.
Alájà, ẹ ní sùúrù ẹ, oúnjẹ lẹkọọ tẹ́ ẹ jẹ látàárọ̀.
Gbẹgbẹgbẹ gbogbo ẹnu ẹ ti gbé gbogbo ẹnu tiẹ̀ sóhun járe. Ọ̀rọ̀ oúnjẹ yìí ló ń tẹnu mọ́. Mo ní mò ń wo dídí ọmọ òun bá mi sọ̀rọ̀ oúnjẹ. Sọ̀rọ̀ oúnjẹ là ń sọ yìí ni. Kó rẹ̀ dà sóhun járe.
Madam, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú ọ̀rọ̀ èèyàn, Ọlọ́run á foríjì.
Àmín. Ẹ ṣé.
Oh, madam, gẹ́gẹ́ bí ọlọ́pàá, iṣẹ́ wa ni láti máa yọjú sí yín, and a dẹ̀ tún ní láti fi tó yín létí pé autopsy tá a ṣe fún olóògbé, result ẹ̀ ti jáde. But nǹkan kan ló wá yà wá lẹ́nu. Result autopsy yẹn ó ń jẹ́ ká mọ̀ pé poison ni ó pa olóògbé. Ẹ jọ̀wọ́, kí lẹ lè rí sọ sí?
Poison?
Àbí?
Ọlákúnlé jẹ poison. Ha! Dẹ̀ sọ ọlọ́pàá, mo ké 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 ké, mo yan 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 yan, àfi ìgbà tí Lákúnlé lọ jẹ poison lọ́dọ̀ ìyàwó ẹ̀.
Ẹ jọ̀ọ́ madam, ṣé bẹ́yìn nìyàwó wọn?
Èmi ní kọ́kọ́.
Ok.
Àpé méjì ó fẹ́ Débọ́lá, kódà Débọ́lá bímọ fún ẹgbàá mi.
Ẹ̀yin méjì ló fẹ́.
Bẹ́ẹ̀ni. Mo dẹ̀ sọ, mo ní kó má sọ mí dolórí burúkú kan gbọ́. Àṣàlàyé mi lóde.
Ẹ take it easy.
Tó bá jẹ́ yìí, ṣe máa tó kéré sí. Ṣé máa tó kéré sí ẹ fún mi ní? Ṣe lè tó kéré sí ọlọ́pàá?
Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń
Odidi èèyàn, ó dẹ̀ lọ bá lélẹ̀ onílé. Ó kú tìrúgbọ́n tìrúgbọ́n, ó kú just like that. Ayé mi, mo kú.
But ẹ jọ̀ọ́, side bo ni second wife tẹ́ ń sọ̀rọ̀ nípa yẹn? Ẹ jọ̀ọ́, side bo náà ń gbé?
Ó wà lẹ́kọ̀ọ́ yìí.
Ṣé ẹ lè fún wa ládírẹ́sì?
Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ilẹ̀ yìí níbo ló máa já sí náà? Ọ̀rọ̀ ilẹ̀ yìí ó, níbo ló máa já sí náà? A ò lè bímọ ní sọ ewúrẹ́, ó lọ́jọ́ wọ́n ní sọ àgùntàn. Ọ̀rọ̀ ilẹ̀.
Alájà, láti bí ìjẹta ẹ máa fi nǹkan kan sẹ́nu. Èmi ò like nǹkan tẹ́ ń ṣe yìí o. Yes, who is that? I'm coming, sorry.
Kásán.
Àǹtí Bísọ́lá. Ẹ káàsán.
Alájà, báwo dẹ̀ wá ni? Báwo wá ni?
Wo, nọ́mbà wọn ò tiẹ̀ wá lọ mọ́ báyìí.
Alájà, ẹ má fìrònú ṣera yín léṣe o. Lágbára Ọlọ́run, Ìyádùn ni màá wálé. Kò kí ń ṣọmọ kékeré náà.
Àbí nǹkan tẹ́mi náà sọ fún wọn nìyẹn.
Báwo wá ni? Kí ló ti rí jẹ?
Omi tó kéré jù wọn ò fi kan ẹnu báyìí láti jẹta. Ó tiẹ̀ ti sún mi.
Alájà, ẹ má ṣe báyìí. Ẹ má ṣera yín léṣe. Ẹ jẹun. Kí ma, mo ní kí n kàn wá yọjú sí yín ni. Màá tún wá rí yín.
Susan, ẹ ṣé gan, ẹ ṣé.
Alájà, ẹ jẹun.
Officer,
Ma?
like I said, mi ò mọ kankan nípa ikú Kúnlé. Kódà, ó kàn mí lára, ó kàn mí léegun. Ó dùn mí gidi gan. Ó dùn mí ju báwọn èèyàn ṣe ń rò lọ pàápàá. Do you realize pé lórí ọ̀rọ̀ ikú Kúnlé yìí, òun ni ọmọ mi fi kúrò nílé tí mi ò dẹ̀ tí rí up till now? I don't know where my only child is. So, ṣe rí pé incident tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó affect me more than you can even imagine.
Okay. Kò sí problem. Àwa ṣì máa tẹ̀síwájú nínú investigation tá à ń ṣe.
Kò burú.
Ẹ kàn jọ máa bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan. Tí a bá nídìí yín, bóyá fún any information or any other thing, màá fẹ́ kẹ́ ẹ make ara yín available fún wọn.
That's not a problem at all. Tẹ́ bá ti kàn sí mi, màá jẹ́ yín. But I want you to understand that I'm going through my own trying times. I am traumatized. So, I would really appreciate my peace.
Ẹ má worry, kò sí any problem.
Ẹ ṣé, mo dúpẹ́. Please, see him off.
Hello? Àbúrò wọn ló sọ̀rọ̀. Collapse níbo?
Níbo? Tani? Bóyá sọ̀rọ̀ bá mi gbé jáde. Hello, yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Níbo ni? Hotel. Hotel wo? Ó dáa, mo ti gbọ́. À ń bọ̀ àbáyín. À ń bọ̀ ń bẹ̀. Àwa náà ń bọ̀ ń bẹ̀ ń sìn. Kọ́kọ́rọ́ mọ́tò, kọ́kọ́rọ́ mọ́tò. Má dúró, kó lọ gbé kọ́kọ́rọ́ mọ́tò fún mi. Ìyádùn ni dídákẹ́ mi ó nídìí. Ìbínú mi náà ó nídìí. Kò ṣe pé ó wù mí kí n má gbẹ̀bẹ̀, kò ṣe pé ó wù mí kí n má dá Kúnlé dúró. Àmọ́ ó ti bọ́ mi. Time had gone.
Ọkùnrin wọn ò máa lọ́rùn o, ìyẹn Kúnlé yẹn náà. Wò ó Débọ́lá, tí a bá fẹ́ kọ́lọ́run dákẹ́ ẹkún la máa sọ pé irú eléyìí ò ṣẹlẹ̀ rí. Lóòótọ́, 5 years relationship kì í ṣe kékeré rárá, àmọ́ ó mà ti ẹ̀dá tẹ́ẹ̀tì ṣe wedding tẹ́ńpẹ́ tí wàá lọ ṣègbéyàwó ló wá káwọn àti ọ̀rẹ́ ẹ̀ papọ̀. Ṣé nǹkan tá à ń sọ la máa sọ ni? O ní láti take heart. Má fẹ́ kún ṣe rẹ léṣe. Eh?
Doris, ṣebí wọn ló mọ bí mo ṣe lè fẹ́ Kúnlé sí. Ṣébi ló yẹ kí Kúnlé ṣe bẹ́ẹ̀ fún? Ṣébi ló yẹ kí Kúnlé ṣe bẹ́ẹ̀ fún? Olómi Kúnlé tí wọ́n tó máa wá fẹ́ yóò tó wá jọ rẹ̀ mi. Tó wá jọ rẹ̀ mi.
Bọ́lá,
Ìgbà tí Kúnlé ṣe yẹ ṣá.
Bọ́lá, come on, ẹ́ ṣé mo nǹkan tó ń jẹ́ èèyàn òun lórí yẹn? Let me tell you something, advice kan ni mo fẹ́ fẹ́ kó bá lè ní peace of mind. Mo fẹ́ kó rí nǹkan tó ṣẹlẹ̀, calm down, kó rí nǹkan tó ṣẹlẹ̀ bí àlá. Never regret. If it is good, congratulations. And again, if it is bad, experience tó fi ní. Wo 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 wo, àwọn fẹ́ jáde. Ṣé wàá tẹ̀lé wa jáde kó ba lè cheer up?
Ah, ò ní jáde kẹ̀. Ṣó fẹ́ fẹ́kún ṣe rẹ̀ léṣe sí ilé ni?
Mi ṣe
Ẹkún ò kì í ṣọ̀rẹ́ ara, wá jáde ní.
Mi ò ṣe.
Ó máa jáde ní, ó máa jáde ọ̀rẹ́ mi.
Mi ò ṣe.
It's okay. Débọ́lá, Débọ́lá, ṣé ó dá bó ṣe dá wà níbí báyìí látàárọ̀? Àfi bí omi adágún. Má má fẹ́kún ṣe rẹ̀ léṣe. Àwọn tó ń tìtorí ẹ̀ ronú yìí, wọn ò rí tiẹ̀ rò. You need to cheer up. Ó ní láti wà okay, babe. Má ṣe rẹ̀ léṣe. Ó kàn lè wà báyìí. Okay. Èmi fẹ́ lọ sí club tó wà ní down the street. So mo dẹ̀ fẹ́ ká jọ lọ. Ó kàn lè dá wà níbí báyìí. Kó lọ mu ọtí, kó jẹun, kó be happy. Kó má ṣe rẹ̀ léṣe. Hmm?
Doris,
Yes, babe.
Ṣé o lè fi mí sílẹ̀?
Fi ẹ́ sílẹ̀. Mi ì lè fi ẹ́ sílẹ̀. Ó máa jáde ni. Eh? Ṣé bó ṣe fẹ́ wà rè ni? You can't be like this, babe. Ó lè ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn. Èmi àti ẹ nìkan náà ni. Eh? Ó ní láti cheer up, kó be fine, kó wà okay. Eh? Ọlọ́run á fún ẹ lọ́kùn ọkọ tiẹ̀. Ọkọ tó máa bá ẹ kálẹ̀, ọkùnrin alálùbáríkà. Ọlọ́run á bá mi ṣe fún ẹ. Ó lè máa sunkún báyìí now. Eh?
Doris, I don't know where to start.
Babe, you start from somewhere.
I don't know where to start.
Somewhere, babe.
I don't know.
Okay. Ṣó fẹ́ kí èmi náà máa sunkún ni?
I don't know.
Okay. It's okay. Débọ́lá, ṣé mo mú ẹ wá sí ibà kó máa wá ronú ni? Mo mú wá sí ibà kó o enjoy ara ẹ, kó gbádùn ara ẹ, kó gbàgbé gbogbo nǹkan tó ń rò ní. Mi mú ẹ wá kó kàn máa wá omi tó mú gan ò mú dọ́kàn. Kí ló ń ṣe ẹ́? Ẹ́ jayé orí ẹ̀ náà. Gbàgbé gbogbo nǹkan tó ń rò yìí, kó jayé, kó ṣe fàájì ọ̀rẹ́ mi. Ọkùnrin tó dá máa wá náà tí ọgbọ́n bá, you understand, you are pretty ọ̀rẹ́ mi. Jẹ́ ń dọ̀tí fún ẹ kó mu, kó yé wò bí kinní yìí. Ah, oh, mo something ọ̀rẹ́ mi. Gbà kó mú. Ó ṣí ọ̀rẹ́ mi, Débọ́lá baby. Gbà lọ́wọ́ mi kó mú. Mú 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 mú. Mo tún máa bù sí fún ẹ o, kó tètè ya mi lé ìtàn o.
Ẹ̀yin babes, ẹ mú nǹkan náà balẹ̀ jẹ́ ni, kí ló ń ṣẹlẹ̀?
Omi tó ń mu yìí gan mò ń fọ̀ ọ̀sẹ̀ mu ni. Ní ìmọ̀ kan tó ń ṣe Débọ́lá.
Débọ́lá, Débọ́lá, kí ló ń ṣe ẹ́? Ó bá ó pàrònú rẹ, kí ló ń ṣe ẹ́? Babe, ṣáà ní sáré débi tẹ́ ẹ ká dé báyìí. Kọ́ rẹ̀ dúró dé wa. All right, fair enough.
Oh yeah, let's go.
Okay.
Débọ́lá,
Bulletin.
A fẹ́ sáré rí à ń padà bọ̀. A fẹ́ sáré rí yàn.
jẹ́ kí n fún ẹ ní káàkì yìí kó dì mú.
Ẹ̀yin lè mú mi jáde, ẹ tún fẹ́ fi mi nìkan
We are
A máa gbé
sílẹ̀.
coming back.
mọ́tò àní pẹ́ dé ìsinsìn.
Order anything tó bá fẹ́ o, ṣùgbọ́n you can take anything.
Sweetheart, ó yá pọtí ẹ kò mú gbà kó mú.
All right.
I love you, baby. We're coming.
We'll be right back, okay?
All right then.
Hello? Oh, okay.
Nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn, mi ò mọ̀.
Bá ò gbàgbé ọ̀rọ̀ àná, ò ní rẹ́ nìkan àbá ṣeré.
I just realized that ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní rí changes lára mi, mo lọ rí doctor and the doctor confirmed to me that mo ti lóyún.
Bá ò gbàgbé o, a ò ní rẹ́ nìkan àbá sọ̀rọ̀.
Nǹkan tí mi ò ṣe fẹ́ gba ẹ̀bẹ̀ Kúnlé nìyẹn.
Ṣé kìí ṣe pé ẹ̀dùn, ṣé pé Chief Kúnlé kọ́ ni bàbá mi?
Òun kọ́ ni bàbá ẹ̀. Òun kọ́ ni bàbá ẹ̀. I'm sorry. I'm sorry.
Okay. Táwa ni bàbá mi?
I don't know. I don't know. Padà lọ sí bá yẹn, quite alright. But ta ni mo fẹ́ sọ pé mò ń bèrè? Kí ni mo fẹ́ sọ pé mò ń wá?
Mummy, kí ló dé tẹ́ ṣe sọ fún mi pé Chief Kúnlé kọ́ ni bàbá mi? Ẹ bá ti sọ fún mi.
Ẹjẹ́ sọ̀tọ̀ fámọ́ o, kọ́mọ kó lè mọ òkodoro.
Ẹ bá ti sọ fún mi. Ẹ ti fi dídákẹ́ yẹn, ẹ ti fi bà nǹkan tó pọ̀ jẹ́.
Òkodoro ọ̀rọ̀.
How was I supposed to tell you?
Ìyá dòní.
I was ashamed of myself. Oh, ojú ló tì mí.
Ìyá dòní.
Ẹnu wo mo fẹ́ fi sọ fún ẹ pé mi ò mọ bàbá ẹ, mi ò mẹ́ni tó fún mi lóyún? It's not something that I'm proud of.
Ìyá dòní.
Debola, I'm sorry. Like from the depth of my heart, I am sorry. Tí mo ṣe mí léṣe torí mo ṣe wá báyìí náà, ká lè make amends. Gbogbo aládé mọ̀ pé orí bíbẹ́ nǹkan lóògùn orí fífọ́.
That's why I'm here again to say I'm sorry.
Ọlákúnlé, kò sí àjọṣepọ̀ kankan tó lè wáyé láàrin èmi àti ẹ̀ mọ́. Tó bá wù ẹ́ kó fi ọ̀sán rí, kó wá fi òru ṣe èní sí. Àrékọjá ti bá ilẹ̀ tó ṣú, òun lọ rèmi àti ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Baby, oh my God, ṣẹlẹ̀. Anything, I repeat, anything tó bá fẹ́. I can go inside the house now and tell her to pack all her things and leave. Baby, you dey jọ now. I'm begging you.
Debola. Debola. Mo feel pé Uncle Kunle ṣì love ẹ. Bí a kò forgive wọn. I think he will change. Forgive him.
He can't.
He will.
He can't.
Debola, ó máa change.
He can't.
Ó máa change, má fẹ́ kún ṣe rẹ̀ léṣe.
He cannot. Kunle doesn't love me. Kunle doesn't love me. He doesn't. He doesn't love me. Doris, mi ò lè gbóyè ọmọ ọba fọ́ṣọ. I can't do it. I can't.
Without a father.
Doris, àgbélébùú tọ̀dọ̀ mi nìyẹn. Àgbélébùú mi. Àgbélébùú mi nìyẹn.
Bí mo ṣe dá oyún ẹ̀ tọ́ nìyẹn. And I named you Ìyádùnní because bàbá gbogbo aráyé ni.
Ìyá, ìyá, ìyá,
I'm deeply sorry. Trust me, I'm really, really sorry.
Ìyá dùn Oníwà tútù ọmọ.
I'm sorry.
Ẹ bá ti sọ fún mi. Ẹ bá ti sọ fún mi, mi bá ti máa stress yín láti máa béèrè pé kí àti daddy reconcile. Ẹ bá ti sọ fún
mi. I'm sorry. I'm very sorry. Kò gbẹ́nu mi ni, kò gbẹ́nu mi ni.
Ṣé kìí ṣe pé history tó fẹ́ repeat rẹ̀? Ṣé kìí ṣe pé?
How do you mean? Kí ló ń sọ?
Alẹ́ ọjọ́ tí mo bínú kúrò lé, bí mo ṣe bínú tí mo lọ sí club.
Baba play. Ah. No go foul.
Okay. Yeah.
Baba leave. Play wetin you wan play, jare.
Náà ló tún tí àwọn yẹn. Be like the other day o.
Ìyádùn nìkan ni mò ń wò yìí. Ah, kò jẹ́ jọ̀hún jẹ́ ń lọ wò. Ẹ̀yin ọmọ olóyìnbó yìí, ẹ máa ṣe predict o. So ṣé pé wọn náà máa ń ṣe báyìí? Ah, hey, ó bá ti sọ fún mi, ṣé orí bó ṣe ń wò mí, ọmọ jayéjayé ni mí. Kò síbi tẹ́mi ò kí ń gbórí wọ̀ o. Ah, bí gbogbo bíbá ṣe tó yìí, a máa ti wá ni. Àwa máa ń control wọlé ni. Ah, ah, Ìyádùn ni. Ọmọ alájà. Ẹ̀ẹ́. Ah, ah. Díẹ̀ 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 o. Ah. Ah. Ṣé pé wọn náà máa ń ṣe bẹ́ẹ̀? Ibo ló dà, ibo ló ń lọ? Ìyádùn ní. Ah. Ah, ah. Ah. Ẹ̀ẹ́. Ẹnẹ sí lọ́hùn lọ́hùn. Ah. Ọmọ alájà.
Nǹkan tó ṣẹlẹ̀, I don't know. Mi ò mẹ́ni tó fún mi lóyún.
Subhanallah, yeah. Mo gbé. Subhanallah. Mo dárò, mo dárò, mo dárò, kí ni mo fọwọ́ ara mi fàyè o, mo ti dárò. God. Kí ni gbogbo eléyìí? Wait, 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 wait. Ìyádùn ni, wait. Ìyádùn ni. No. Mo dárò.
Ìpínyà láàrin òbí àmà kò bọ̀mọ̀.
Yeah!
Kájọ gbé ní rẹ̀ pọ̀, kájọ fòye láyé.
Mo dárò. No, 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 no. Ìyádùn ni. Let me tell you something.
Ẹ̀ṣẹ̀ ìyàdùn ni ó.
It's not going to happen. Ìwọ náà tún lè bímọ tó bẹ́ẹ̀ tó fún ẹ lóyún jọ. Ìran mẹ́ta tó ṣì, it's not going to happen. Mi ò ní gbà.
Ya ìhà ìyàdùn ni.
It can't happen. Kí ni mo fọwọ́ ara mi fàyè? What have I done?
Ìyá ó ha ìyàdùn ni.
What have I done? What have I done?
Ìyá
Please, don't blame yourself.
ìyá
But it can't happen.
ìyàdùn
I can't allow this to happen. Mi ò lè gbà kí ó tún ṣẹlẹ̀ sí wọn náà.
ọ̀rọ̀ ilẹ̀ ọ̀rọ̀ ilẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ ọ̀rọ̀ ilẹ̀.
Mi ò lè gbà. Yeah. Ah.
Ọ̀rọ̀ ilẹ̀ yìí níbo ló máa já sí ọ̀rọ̀ ilẹ̀ yìí ó níbo ló máa já sí náà.
Mummy, mo ti gbọ́ gbogbo àlàyé tẹ́ ṣe. Ṣùgbọ́n orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ẹ bá má wá títorí ìyẹn pa Chief.
Ọkọ mi, mo fi Ọlọ́run ọba Olódùmarè tí mò ń sìn, mo fi Alquran, mo fi Kaaba, mo fi ìgbà tí máa jíǹkí fún Ọlọ́run tí n bá kú, mo fi búra. Mo fi ìgbà tí máa jíǹkí fún Ọlọ́run lọ́jọ́ kẹyìn, mo fi búra fún ẹ wípé mi ò mọ kókó nípa ikú Kúnlé o. Mi ò mọ kókó nípa ikú Kúnlé. Kò ń ṣe ọwọ́ mi ní ikú Kúnlé tí wà. Èmi kọ́, Ọlọ́run má jẹ́. Èmi kọ́, ọkọ mi, èmi kọ́ o.
Ìyá dùn ní ìyá àbèjì.
Báwo ni ṣé wọ́n okay?
Mo wà ó, ah, bólódà.
Mo kàn fẹ́ sáré ra nǹkan tà ní.
Ẹ ṣáà má pẹ́.
Máa rí ẹ tí n bá dé.
Kò sí wàhálà.
Yeah.
Àdìó, wá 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 wá. Dúró ná. Ìgbà wo ni ìyá dùn ní ṣe ìyàwó? Débi pé ó tún ti wá lóyún.
Ẹ̀rọ káàdì Bísọ́lá ṣé pé ọjọ́ kan ní máa polè ni. Oyún ó ti wà lára wọn tẹ́lẹ̀, ẹ̀gbọ́n lọ́run tó ní ọyọ ní ló tó yọ òun.
Ẹ̀ẹ́.
Ẹ mọ̀ wípé obìnrin tí bá ti ń ṣaṣẹ́wó àtọkùnrin tí bá ti ń gbọ́jà, èṣù ní í ṣèdánwò fáwọn méjèèjì, wọn ò sì lè páàsì. Ẹ ò èsì ìdánwò lárí wọn.
Èsì ìdánwò.
Bó ṣe rí nù, tí ì bá ṣe wípé alájà jẹ́ ẹni tó lẹ́sìn ni, oyún ọyẹ wọn ṣẹ̀dánù nítorí pé oyún ẹ̀sìn ni. Oyún ẹ̀sìn ni, ṣùgbọ́n ẹni ẹ̀sìn kò ní fẹ́ sẹ́yìn ẹ̀sìn nítorí ẹ̀sìn. Bó ṣe jẹ́ nù.
Orí sọ lóòótọ́, bẹ́ẹ̀ ni.
Bó ṣe jẹ́ nù. Ìrìn ìyà tí wọ́n rìn lọ́njọ́ ní bí orí tí wọ́n fọ́ngi tí wọn ò wálé wọn, àbọ̀ rẹ̀ lẹ́rí wọn.
Ìrìn tó ti rìn láti ìgbà yẹn.
Tó tí wọ́n lọ bí ìgbà téèyàn bá fi, bí ìgbà tí wọ́n bá fi òkò tí wọ́n fi wọn lẹ̀ ń jọ̀hún. Àbọ̀ rẹ̀ òun lẹ́rí wọn.
Ẹ̀ẹ́ ló fi di pé ó ti wá di.
Ìgbà mélòó lajá fi gbé egun, ṣùgbọ́n ẹ wá máa wo ẹni tí ìyá rẹ̀ ọ̀tá sóní tí ìyá rẹ̀ ń ta o. Bí wọ́n ṣe wà mo kó wọn jẹ o. Torí àtìgbà tí wọ́n ti dé tí n bá ti kí wọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì báyìí, ó máa ń yọ nǹkan ni.
Ẹ̀ẹ́.
Kò yàtọ̀ sẹ́yìn lọ́jọ́ kí tí n bá kí yín látijọ́ ìké yọ nǹkan kan.
Ẹbí ẹ kọ́, èmi tí mo dúró tí mo ń béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, ọdẹ òṣì.
Ẹ jẹ́ ń bá yín sílẹ̀kùn, ẹ̀ lè dá sí o. Ẹ lè dá sí o. Ẹ rọra o. Torí nǹkan láwọn ọkọ̀ ọgbọ̀n lọ́nà. From top to bottom.
Ẹ wo dùn ní dùn ní dùn ní. Ibi tí mò ń lọ mi ò ní pẹ́. Ọ̀dà ọ̀dà ìjọ̀gbọ́n ààrẹ ó mọ ohun tí màá ṣe. Màá yà lọ́dún ẹ̀ sìn. Màá lè rojú ẹ̀ kí n tó máa lọ sí airport. Hmm? Ẹ̀hẹ́n. Àbí ìjọ̀gbọ́n ọmọ. All right then, okay. Mò ń bọ̀.
Darling, ó dẹ̀ sọ pé ò fẹ́ jẹun kó tó lọ.
Yeah. Tí bá ní fẹ́ dúró máa jẹun sìn, mo ní late for flight mi.
Ah, Naija mà la wà tí wọ́n lè má gbé ẹ ní time tó sọ pé àwọn máa gbé ẹ. Ebi akọ am okay, you know what, I insist. Let me just make you tó bá tẹ̀ jẹ́ pé tíì lásán kò fi ronú ojú nǹkan mi lóòótọ́, but I will do that. Over.
Okay. All right, sáré ṣe yẹn jọ. Kò jẹ́ sáré ṣe eléyìí báyìí.
Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wá. Bí Bàbá mi bá wà nà wọ́n wá máa sá kíjò. Adáni má gbàgbé rí gbogbo ẹ̀.
Ìgbà tí mo gbọ́ pé ó kú, ọkàn mi tiẹ̀ kọ́kọ́ balẹ̀ nítorí mo rò pé gbogbo aims mi mo ti achieve ẹ̀. Ṣàdédé ni mo rí pé àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní wá tí wọ́n fẹ́ máa investigate ikú ẹ̀. Mo ṣáà dọ́gbọ́n àrékérekè, mo fẹ́ ti ọ̀rọ̀ ikú yẹn sí ẹ lọ́rùn. Àwọn yẹn ṣáà ń lọ tiwọn. Mo wá rò pé kó tó di wípé ọ̀rọ̀ yìí máa fẹ̀ lójú ju nǹkan tí mo rò lọ, wípé kí n tètè ta gbogbo properties ẹ̀, kí n fi make owó díẹ̀, kí n dẹ̀ máa bá tèmi lọ. But unfortunately for me, mo kó sọ́wọ́ àwọn 419. Gbogbo owó tí mo make pátápátá, tí mo rí, gbogbo ẹ̀ pátápátá ló gbà lọ lọ́wọ́ mi láì kan kankan. Débọ́lá, mo mọ̀ pé mo ti ṣẹ̀ sí ẹ. Mo dẹ̀ ti ṣe ẹlẹ́dàá ẹ ní gbogbo ọ̀nà. Àmọ́ mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, jọ̀ọ́ dáríjì mí, ọ̀rẹ́ mi. Má bínú.
Kí ló wí? Jádesọ́lá, má tún sọ bẹ́ẹ̀ mọ́. Má sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀rẹ́ ẹ̀, èmi. Èmi ò ṣọ̀rẹ́ o. Ah, rárá, mi ò kì í ṣọ̀rẹ́ ẹ̀. Jádesọ́lá, ṣe bí ìwọ náà rèé. Ọ̀dájú ni ẹ́ o. Ó dẹ̀ hùwà ìkà ẹ títí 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 tí ó fi pa ọkọ ẹ̀. Kí ló rò débẹ̀? Kí ló fà á tó fi wá fẹ́ ti ikú Kúnlé mọ́ mi lọ́rùn? O fẹ́ fi kó bá èmi àti ọmọ mi. O fẹ́ sọ ìkorò àti ìbànújẹ́ sínú ayé wa. Kí ló sún ẹ sí?
Ẹ̀rù ló ń bà mí. Ìwọ náà ṣàmọ̀ pé mi ò ṣàbíamọ fún Kúnlé. Gẹ́lẹ́ tí Ìyádùnní ti dé ní gbogbo ayé ẹ ti change. Ẹ̀rù wá ń bà mí pé Kúnlé kàn máa lọ will gbogbo properties tàti ṣe wàhálà jọ kójọ. Ó máa wá lọ kó fún Ìyádùnní. Ẹni mo wá rò pé gbogbo ẹ̀ ò tiẹ̀ yé mi.
Ó rò pé kí ni?
Pé mo ṣàṣìṣe, àṣìṣe yẹn dé pọ̀.
Ṣọ́ra ayé ẹ lóde. Aṣeni máa ń ṣera ẹni. Aṣeni máa ń ṣera ẹni. Ìyádùnní is not even Kunle's daughter. Ìyádùnní is not Kunle's daughter. Ìwọ dẹ̀ ni. Ìwọ gangan ló dá gbogbo ìrìn àjò ayé mi rú. Àdánwò tó gbé sínú ayé mi nìyẹn. Nǹkan tó ṣe, òun ló fà á tí gbogbo ẹ̀ fi rí báyẹn. Ṣótọ́ ẹ. Ọjọ́ kìíní àná tó hùwà ìbàjẹ́, tó rò bóyá it wasn't a big deal. Ó tún dàgbà. Ó dákúnlá. Ó ti ṣe, ó ti ṣe. Tó dẹ̀ mọ̀ pé nǹkan tó ṣe yẹn, ó fi dá gbogbo ayé ti tèmi rú ni. Kúnlé kọ́ ló bí o. Ṣótán. Ṣótán ẹ báyìí. Gbogbo ìwà ìbàjẹ́ tó wù, kí làbọ̀ ẹ̀? Kí làbọ̀ ẹ̀? Ah! Jádesọ́lá, Mi ò lẹ́jọ́ kankan tí mo fẹ́ bá ẹ rò. Ìkọ̀kan tí mo mọ̀ dájú ni wípé ẹlẹ́ṣẹ̀ kan ò lè lọ láì jìyà. Mo fa ilé kùtù Ọlọ́run lọ́wọ́.
Ah, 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 ah. Débọ́lá, Débọ́lá, kí tó wá bá ẹ, ó yẹ kó mọ orúkọ tó ti ṣe mí. Jọ̀ọ́ mo bẹ̀ ẹ́, má fà mí lé kóòtù Ọlọ́run lọ́wọ́, jọ̀ọ́ dáríjì mí. Ara mi rí, ayé mi ò rí bákan náà mọ́, gbogbo ẹ̀ tí ń tán. Débọ́lá, jọ̀ọ́ ṣàánú mi, má jẹ́ kí n jìyà ìwé ṣàánú mi.
Kò kàn mí o. Torí èmi kọ́ ni mo ní kó lọ máa fọwọ́ síbi kó lọ máa ṣe ká. Jọ torí Ọlọ́run kúrò lé mi. Mi ò ní rọ́wọ́ ẹkún nulẹ̀ mi. Ṣàrọ̀rà máa lọ jáde dọ́là, ṣàrọ̀rà máa lọ.
Débọ́lá, wọ́n ṣàánú mi.
Mi ò kì í ṣọ̀rẹ́, má pè mí lọ́rẹ́ o, má pè mí lọ́rẹ́, Ọlọ́run má jẹ́ rírú ọ̀rẹ́ bí.
Jọ̀ọ́. Débọ́lá ṣàánú mi. Débọ́lá ṣàánú, má jẹ́ kí àtúnjẹ mi jù báyìí lọ. Ayé mi wọ́n tí mo ṣe ní ìṣàánú mi. Débọ́lá ò ní rírú tèmi o, ò ní rírú tèmi o. Gbogbo ẹ ti dojú irú kò tí ẹ yé mi mọ́ mi tí mo ti fẹ́ ṣe. Má lè mí jáde o.
Jẹ́ ń gbọ́, jẹ́ ń mọ̀ o, aláwo kì í bọ́mọ lẹ́rù ó má lè lọ.
Ah, Abisola, ṣé wàá pa?
Mo wà okay.
Olóòfẹ́ rí mi, ṣé kò sí?
Ẹ kò sí.
It's okay, it's okay.
Ó dẹ̀ tún sí.
Kí ni ẹ?
Ẹ jọ̀ọ́, mo kàn nídìí just ₦500,000 ni. Mo fẹ́ sáré lò fún nǹkan kan.
Abisola, ₦500,000 ló pè ní just. Ṣé o wà alright? Ọ̀rọ̀ ò fẹ́ yé mi o. ₦500,000. Òun ló pè ní just. Èmi ò ní ₦500,000 tí mo lè fún ẹ o.
Ẹ ò ní ₦500,000.
Ah, o ṣe máa kàn déédéé pè mí bẹ́ẹ̀ pé ó ní ₦500,000. Mi ò ní, I don't have.
Kò sí wàhálà.
Ah,
Nǹkan tẹ̀ ṣe sílé fi jóná, màá ṣàlàyé ẹ̀ fún ìyàwó yín.
nǹkan tí mo ṣe tí lè fi jóná. Òun sọ̀rọ̀ lówe lówe fún mi, nǹkan tá a ṣe tí lè fi jóná. Mi, Ìmádé, mi ò láṣìírí kankan. Everybody ló mọ̀, I'm so open. Mi ò láṣìírí. And mi ìdẹ̀rù bí mo láṣìírí sí ẹ lọ́wọ́. Yes, débọ̀débọ̀ tí wàá sọ pé o fẹ́ lọ ṣàṣírí kan fún ìyàwó mi, so come off it. Ah, stop it now. Ah.
Ẹ̀yin ò láṣìírí lọ́wọ́ tèmi. Oh, okay. Ẹ fẹ́ sọ pé ẹ rí mi lálẹ́ ọjọ́ yẹn tẹ́ ẹ wọnú báà yẹn, àbí?
Bá tó wà ní street ẹ̀, mo rí ẹni bá
Ẹ ti fún Ìyá Dùnní lóyún.
Ìyá Dùnní lóyún. Abisola, ṣe wọ okay? Are you okay? You're speaking in riddles. Oh, mo sọ̀rọ̀ bá o, sọ̀rọ̀ Ìyá Dùnní, o sọ̀rọ̀ oyún. Ta ni bó ní bá wà? Ta ni Ìyá Dùnní? Ta lóyún? Ta ló lóyún? Ta ni? What are you talking about?
Alẹ́ ọjọ́ tẹ́ ẹ wá sí báà, ọmọbìnrin kan tó mu ọtí yó rẹ́kẹrẹ́kẹ́ tẹ́ ẹ gbé lọ sí hòtẹ́ẹ̀lì, ṣé ẹ pé mi ò rí yín ni?
Ṣé lady yẹn ló ń jẹ́ Ìyá Dùnní?
Òun ni.
The same lady yẹn ló lóyún sí?
Ẹ ó lóyún.
Ta ló lóyún fún?
Ta ló tún fẹ́ lóyún fún? Ẹ̀yin kọ́ lẹ gbé lọ sí hòtẹ́ẹ̀lì ni. Ẹ̀yin ni, of course.
Èmi ló lóyún fún?
Oh.
Ó lóyún.
Ó lóyún.
Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ló ní ìdòwò, má worry. Má worry, jẹ́ ká fi yẹn lẹ́nu. A máa yanjú yẹn later. But mo fẹ́ kó o mú mi lọ sílé wọn. Ṣé o tiẹ̀ kọ́kọ́ mọ́lé wọn náà?
Mo mọ́lé wọn.
Jọ, ṣó lè mú mi lọ?
Kí ló ṣẹlẹ̀ gangan?
Àjọ, ṣé wàá mú mi lọ? Ìwọ má worry, ṣó rọ́rọ́ owó yẹn? Ẹ́ máa times three ẹ̀ fún ẹ, máa fún ẹ 1.5 million mi ṣeré.
Tẹ́ bá ti lè máa fún mi lówó, èmi máa mú yín lọ. Tẹ́ bá ti máa fún mi, máa mú yín lọ.
Jọ, ṣó lè mú mi lọ nísinsìn?
Máa mú yín lọ.
Nísinsìn.
Tẹ́ bá ti máa fẹ́ mi lọ.
Wọnú mọ́tò. Ìwọ wọnú mọ́tò.
Ẹ rọra ò bàbá mi.
Ẹ jókòó. Ṣàlàáfíà ni?
Àwọn ló ní àwọn fẹ́ rí yín mà.
Okay.
Ẹ rà mà, ẹ kú tọ́jú wa mà. Mo mọ̀ pé ẹ máa wò pé ojú wo lẹ́tọ́ rí lẹ́yìn lẹ́ni. Èmi ni mo sọ fún Bísọ́lá pé dandan mo gbọ́dọ̀ délé léni dẹ́ni. Orúkọ mi ni Ìmàdé. Ṣẹ́rí mi tẹ́ ń wo imú mi, lóòótọ́ mo ti níyàwó. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n látìgbà tí mo ti fẹ́yàwó mi, kò ṣàbíamọ rí. Ó dẹ̀ máa ń bà mí nínú jẹ́ gan. Mo fẹ́ lè sọ pé ara ìrònú yẹn ló gbé mi dé club lálẹ́ ọjọ́ tí mo pàdé Dùnní. Kì í ṣe pé mi náà jẹ́ club person bẹ́ẹ̀. Pípa tí màá fi pàdé Dùnní, state tí mo ti bá yẹn kò fi bẹ́ẹ̀ rọgbọ. Yes, she was in a vulnerable state. And mo rò pé tí n bá help ẹ lálẹ́ ọjọ́ náà, káwọn boys tó máa ń hang around club wọn kó má lọ take advantage ẹ̀, òun ni mo ṣe ràn lọ́wọ́ tí mo ṣe gbé lọ sí hotel room mi. Bẹ́ẹ̀ni. Then àárọ̀ ọjọ́ kejì, very early, mo gba emergency call kan. So mo ní kí n tètè lọ attend sí nǹkan tó ń pè mí fún. By the time tí mo máa fi padà, mo wọnú yàrá mi bá. Bá tí máa fi dé reception tí mo béèrè lọ́wọ́ pé òun dà, wọ́n lọ ti lọ. Àtìgbà yẹn ni mo ti ń wá kiri. Kò dẹ̀ yá mi lára láti gba nọ́mbà ìpè ẹ̀ kóun tó lọ. So mi mọ́ tí mo fẹ́ wá sí. Bọ́ ẹ má bá mi dúpẹ́ lọ́wọ́ Bísọ́lá tó wá bá mi. Ah, bí mo ṣe dójúlé báyìí ni mo sọ fún pé ah, dandandan o, máa dé ọ̀dọ̀ Dùnní. See, Dùnní, I'm very sorry for everything, every single thing that happened the other night. Má bínú sí mi. Èmi náà ń ṣèyàn bẹ́ẹ̀. Kò síbi tí mi ti wá ẹ dé. I've searched for you all over the place. But mi ní nọ́mbà ẹ̀. But thank God for Bisola. Thank God, jọ̀ọ́ má bínú sí mi. And tí bí báyìí, báwo ló ṣe jẹ́? And báwo ni tí oyún ṣe jẹ́?
Àtìgbà tí mo ti dé sí Nàìjíríà láti US, èmi àti ọkùnrin kankan ò jọ ní àjọṣepọ̀ apart from him. So,
Ṣé ìyẹn túmọ̀ sí wípé èmi ni mo ní oyún inú ẹ̀? Mummy, ṣe rí nǹkan tí mo ṣe gbọ́ tán yìí, ó múnú mi dùn, inú mi dùn, ayọ̀ mi dẹ̀ kún. Ah, iṣẹ́ kan mọ́ tí màá bẹ̀ yín mà. Ẹ jọ̀ọ́, ṣe lè gbà mí láàyè láti fẹ́ Dùnní ní ṣùlọ́kà? Mo fẹ́ fẹ́ traditionally, mo fẹ́ fẹ́ legally, mo fẹ́ fi ṣèyàwó.
Ó fẹ́ fẹ́ mọ̀ mi. Alhamdulilayi. Alhamdulilayi. Alhamdulilayi Rabbil alamin, Olúwo ṣé o, mo dúpẹ́. Ah! Ìyẹn ni pé ọ̀tá ò ní yọ̀ mí. Wọn ò ní sọ pé irú òrò ní ìborùn. Ọ̀tá ò ní fi mí ṣe yẹ̀yẹ́.
Ìyá Dùnní o.
Ọlọ́run ò ṣeun.
Tó ò jẹ́ kọ́tà kó fi mi ṣe yẹ̀yẹ́. Ah! Ọlọ́run, mo máa dúpẹ́ o. Tó bá mi pa ìtàn burúkú rẹ́ ní ìdílé mi. Ṣé Ọlọ́run.
Congratulations, Ìyádùnní. I'm so happy for you.
Oh yes. Ìmádé, ojú ò ní tiẹ̀.
Àmín.
O ò ní ṣiṣẹ́.
Àmín.
Ìmádé, Ọlọ́run tóbi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn nǹkan tó ti pa mí lẹ́kún, òun ló wá bá mi fi ayọ̀ kún lẹ́yìn. Ó ṣé, mo dúpẹ́.
My good people of Lagos, listen. I run to liberate Lagos from extreme godfatherism and nepotism of one man, his family, and cronies. To unlock and deploy the vast Commonwealth of Lagos for the benefits of all the long-suffering Lagosians and not just for the few well-connected. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Ìyá dùn ni o, ìyá dùn ni. Ayé, ayé ń fẹ́lẹ́rẹ́. Ìjì lọ́tún ló sì ẹ̀ o. Ayé yóò, ìtàn ń bẹ, àrọ́bá ń bẹ, tọ́jú lé o ẹ̀. Ẹjẹ́ á sọ̀rọ̀, ẹjẹ́ á sọ̀tọ̀ fámọ́ o, kọ́mọ kó lè mọ̀.